Àti àwọn màmá màmá mi nínú iṣẹ́ Olúwa àti àwọn bàbá mi nínú Olúwa àti ìjọ alààyè. Ìbéèrè mi ní ṣókí torí ànígbà wọn lákòókò. Ìbéèrè mi ní ṣókí ni wípé ẹ̀yin ìjọ, ṣé ẹ dá wọn mọ̀? Àbí kò yẹ ká béèrè ni? Bàbá, àbí ó yẹ ká béèrè ni? Ṣé ẹ dá wọn mọ̀ dáadáa? Ó wù yín bẹ́ẹ̀, ẹ rí wípé wọ́n tọ́ sí i. Ìjà hallelujah kan. Ẹgbọ́n wọn láwọn dá yín mọ̀ dáadáa. Wọ́n ti dá yín mọ̀ yẹn, wọ́n ti fi san gbogbo mílíọ̀nù tábà máa gbà lọ́wọ́ yín. Amen. Ojú ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sì ti rí yín, wọ́n ti ń wò yín báyìí pé ẹ ti ń lọ nínú ipò ọ̀tun kan, ìfàmì oróyìn ọ̀tun kan. A gbàdúrà wípé èyí tẹ́ ẹ ti gbà ṣáájú kẹ́ tó gba ti òní yìí kò ní gbẹ. Nígbà tí ẹ tún gba ti òní kún ti ìṣáájú, mo gbàdúrà ẹ ò ní yáyàkuyà. Ohun tó ti ń dán tó ti ń dùn ṣáájú yóò máa dùn sí i. Ohun tó ti ń dára ṣáájú yóò máa dára sí i. Òróró tí ẹ gbà kún òróró lónìí lórúkọ Jésù kò ní jẹ̀bi fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ lè máa fún wa ní orin yẹn lábẹ́lẹ̀ àti parí náà.
Láì purọ́ láì ṣèké o, agbára Ọlọ́run bẹ níbí.
Bàbá.
Láì purọ́ láì ṣèké o, agbára Ọlọ́run bẹ níbí.
Lórúkọ bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́.
Agbára bíi tìgbàanì, ọ̀rọ̀ bíi tìgbàanì, èdè bíi tìgbàanì, ó ń bẹ.
Ọ̀rọ̀ náà sọ wípé yóò rán láti jí iṣẹ́ fún mi. Bàbá, ẹ̀yin sọ wípé èmi nìyí, rán mi. Iṣẹ́ tí a bá sì fi lé ènìyàn lọ́wọ́ kì í pa ènìyàn lára. Bàbá, ní orúkọ bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ní orúkọ àwọn àgbààgbà wòlíì ṣáájú, ní orúkọ Mósè Ọlọ́run Orímọládé, ní orúkọ bàbá mi nínú Olúwa Ọmọlé, ní orúkọ gbogbo àwọn àgbààgbà tí wọ́n dúró yìí, ata òróró most senior apostle lẹ́yìn lórí bàbá yóò dùn lò fún yín, kò ní kóró mọ́ yín, mo ní yóò dùn lò fún yín, kò ní kóró mọ́ yín.
Mímọ́ mímọ́ ẹ ṣé ọba aládé ògo. Mímọ́ mímọ́ ẹ ṣé ọba aládé ògo. Mímọ́ mímọ́ ẹ ṣé o ọba aládé ògo. Mímọ́ mímọ́ ẹ ṣé o ọba aládé ògo.
Nígbà tí ẹ gbà yìí, ẹlẹ́dàá yín tẹ gbà sí yóò ní gbàbọ̀dẹ̀, ẹlẹ́dàá yín kò ní sùn lágbàlá ẹ̀jẹ̀.
Mímọ́ nínú ọlá rà nínú ọlá ìyìn nínú ọlá o.
Ìfẹ́ àmì òróró yàn tẹ gbà yìí bàbá yóò dùn lò fún yín.
Mímọ́ mímọ́ ẹ ṣé o ọba aládé ògo.
Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run sí ọ̀rọ̀ á fi fún yín. Agbára ọ̀rọ̀ oníwàásù tí polongo ìrere Ọlọ́run lórúkọ Jésù ọ̀run ó fi fún yín.
Kábíyèsí rẹ̀ o.
Òróró tí ẹ gbà yí bàbá òkùnkùn wálé lágbá lórí rẹ̀. Sàtánì ò ní rí yín mú, ìkà ènìyàn ò ní rí yín mú. Yóò jẹ́ ìbùkún fún yín, yóò jẹ́ ààbò fún yín, yóò jẹ́ ọlá fún yín, yóò jẹ́ ìgbéga fún yín, yóò jẹ́ ànító fún yín, yóò jẹ́ àgbẹ̀sẹ̀kù fún yín. Bàbá gbogbo kíbi tẹ́ bá ti wọ ẹ̀rù Ọlọ́run ọmọ bá yín wọ ọbẹ̀. Mo tún sọ pé òróró tẹ gbà kún òróró yìí yóò bá yín lára mu.
Kábíyèsí Olódùmarè ọba tó ṣe gbogbo.
Ohun tí ò tó nǹkan yóò di púpọ̀. Ohun tó ti pọ̀ yóò máa pọ̀ sí i.
Kábíyèsí rẹ̀ o, kábíyèsí rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni yóò rí. Nínú ẹgbẹ́ máa kérúbù àti séráfù bàbá ẹ̀ ò ní dá láìní. Ẹ̀mí mímọ́ kérúbù séráfù kò ní fi yín sílẹ̀. Yóò máa bá yín rìn, yóò máa bá yín sùn, yóò máa bá yín jí, yóò máa bá yín rìn, yóò máa bá yín ṣe ohun gbogbo.
Hallelujah, ìdè mi ti já.
Ọlá yóò kún fòró yàn yín yìí.
Hallelujah, bàbá ti ṣẹ́gun fún mi.
Ìbùkún ìbùkún ọ̀run yóò kún lónìí.
Lórúkọ Jésù ire bọ́jọ́ láyé mi o.
Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Hallelujah, ìdè mi ti já. Hallelujah, bàbá ti ṣẹ́gun fún mi.
Praise the Lord.
Lórúkọ Jésù.
Amen. Amen.
Amen.
Ẹ kàn síbi tó wù inú Bíbélì yẹn. Ibi tó bá wù ẹ kàn sí nínú rẹ̀. Kò ní kẹ̀kẹ́ kàn sí, ẹ kàn sí, ẹ kàn sí, kẹ́kàn ti sí ni. Èmi ò ní kà bí wọ́n sì máa ń kà á. Torí pé kì í ṣe àkọ́kọ́ gba òróró yín nìyí bàbá. Ìwé tí ẹ mú lọ́wọ́ yìí ó ní ẹ̀rí ẹ̀yin àti Ọlọ́run. Bàbá, ẹ sọ wípé èmi,
Èmi.
Orúkọ yín ni bàbá.
Matthew.
Èmi kì yóò dalẹ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù lágbàáyé àti ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ti Wonderful God tí òkè ìyanu lónìí tí wọ́n ń gba òróró nínú rẹ̀ lónìí láé àti láéláé.
Èmi kì yóò dalẹ̀
Àmín. Lórúkọ Jésù, bàbá, ẹ ò ní dalẹ̀. Nígbà tí ẹ ti gba òróró yìí, bàbá, àmọ́ ipa yín púpọ̀ púpọ̀. Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èṣù wà nílágbára lórí yín. Ohun tí èèyàn fi ń dalẹ̀ tó fi ń dídàkudà kò ní jẹ́ tiyín. Bàbá, ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò wá máa tì yín lẹ́yìn. Kò ní jẹ́ ègún fún yín. Ẹ mọ̀ gbé nínú ìrọ̀rùn sí i. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ kí hallelujah. Ó ti parí, bàbá. Ẹ bá mi di àmúre bàbá mi fún wọn. Tí ẹ̀wọ̀n bá wa di fún wọn. Ẹ máa fún wa lónìí aládé ògbà gbádùn yín.
Àdàbàrú òye, àdàbàrú sáré wá.
Màmá,
Ẹ̀mí mímọ́ tètè wá.
láàárín àpapọ̀ àwọn ènìyàn mímọ́ lónìí,
Ìbàrẹ̀ òun lórí ogun.
òróró Wonder the Nation yín lórí mọ̀mọ́ lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ yóò ṣe é lò fún yín.
Ìbà fọ́ba tó nílẹ̀ alágbára lórí ayé gbogbo. Ìbàrẹ̀ òun lórí ogun. Ìbà fọ́ba tó nílẹ̀ alágbára lórí ayé gbogbo.
Ẹ ti gbà báyìí lórúkọ ọmọ ẹ̀mọ́, ẹ ò ní dòkú, ẹ ní dùbúlẹ̀ àìsàn.
Wọ́n ló ní mọ́tẹ́kùn lè yóò dà lẹ́kàá mọ́.
Àwọn ọmọ yóò jẹ ọmọ, ó ní àwọn ọmọ yóò jẹ èèyàn.
Ìbà Ọlọ́run mo sì Orímọládé.
Ọ̀nà àlà fún wọn, ọ̀nà ò ní dí bẹ́yìn náà.
Ọba tó rán afẹ́fẹ́ níṣẹ́ tó gbìn ìpín lẹ́ṣin.
Ìgbé ayé yín láti òní lọ yóò jẹ́ ìrọ̀rùn fún yín.
Òkúrin ọ̀sẹ̀ tó dá padà sẹ́yìn o. Àdàbàrún òye.
Gbogbo tí a lè pè ní ẹ̀mí mìíràn tí ayé fi máa ayé ò ní rí lò lórí yín.
Àdàbàrún sáré wá. Ẹ̀mí mímọ́ tètè wá gbé mi wọ̀ yá.
Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mọ́ ìfàmì yóò jẹ yín lò. Nínú ìjọ mímọ́ Kérúbù àti Séráfù tí òkè ìyanu yìí, lórúkọ bàbá, ọmọ ẹ̀ ò ní dẹni àwátì bẹ́ẹ̀.
Àsàlámàlẹ́kùn. Ẹ̀yin ogun ọ̀run.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Ìlú Màláìkà ó yá ẹ̀ṣílẹ̀kùn ọ̀run.
Jésù Olúwa wa. Ọmọ ẹ̀ sí bẹ́ẹ̀ ọwọ́ yẹn.
Ìmísí ọ̀run gbé mi
Ẹ sí báìbù yẹn ká lè ṣe kákáká. Ẹ sọ wípé èmi, ẹ dárúkọ yín. Láti òní lọ, mo jẹ́jẹ́ níwájú gbogbo ènìyàn àti níwájú Ọlọ́run wípé èmi kì yóò dalẹ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ní àgbáyé àti ìjọ mímọ́ Kérúbù àti Séráfù tí wọ́n dápò òkè ìyanu yìí láé àti láéláé.
Àsàlámàlẹ́kùn ó gbogbo ìràwọ̀ gbogbo màláìkà pátá.
Ẹ dá bẹ́ẹ̀ yẹn. Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, yóò rọ̀ yín lọ́rùn.
Wọ́n ló lè lálẹ́ ká mọ̀tẹ́kùn lè yá ọ̀dà lè kà mọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run yóò máa tì yín lẹ́yìn. Kò ní jẹ́ ègún fún yín.
Ọlọ́run Orímọládé o.
Ẹ ò ní dalẹ̀. Èṣù ò ní yá yín lò.
Àgbọ̀jájá ogun mọ́mọ́já àgbọ̀jàjà ogun mọ́mọ́jà olójogun.
Sàtánì ò ní yá yín lò. Lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú sí i.
Ọlọ́run wọ́ndàfù.
Ipò oyè Mother Mission yóò rọ̀ yín lọ́rùn láti lò.
Ọlọ́run Adéoyè yálè ká mọ̀tẹ́kùn lè yá ọ̀dà máa.
Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ bá wa di àmúre wọn fún wọn.
Ìmísí ọ̀run gbé mi wá mo fẹ́ gbàgbára.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá bàbá mi, ẹ jọ̀ọ́, bá mi gbàdúrà fún wọn lápapọ̀, ẹ jọ̀ọ́.
Ìmísí ọ̀run gbé
Ẹ bá mi gbọ́ àdúrà sókè fún wọn. Kí agbára ti Ọlọ́run tó ju ti ènìyàn lọ kó gbé wọn wọ̀. Ẹ̀mí tí ṣiṣẹ́ sì fún Ọlọ́run, kí Ọlọ́run kó gbé wọ̀ wọ́n.
Ọlọ́run mọ̀ sí Orímọládé tí ọ̀la ṣe.
Ìfàmì oróyàn tí wọ́n gbà lónìí kó jẹ́ ìbùkún àti ọlá àti àlàáfíà fún wọn.
Ọmọ apayẹ́rìn jẹjọ́ ọmọ apẹ́kọ̀ọ́rin jẹ́ lókèrè ló fi wá.
Kí wọ́n gbégbé ayé ìrọ̀rùn àti ìtẹ̀síwájú sí i. Kí ilé wọn àti ohun gbogbo tí wọ́n ní kí ó jẹ́ ìbùkún àti àlàáfíà fún wọn.
Àríwó lò ní kanáà tó lè yá ọ̀dà lẹ́kọ̀ọ́
Kí wàhálà kó má ṣe wọnú ayé wọn. Kí ẹwà ògo Ọlọ́run kó máa wọnú ayé wọn sí i.
Àwọn fẹ́lẹ̀ mọ́tò ní kàrọ́jà náà tàgúnjà ní kànáà.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá ìjọ tí bàbá yìí bá mi gbàdúrà lé.
Ìmísí ọ̀run